الفرد ما هو المستقيم.
Ó tọ́ wọn ò dúró tọ́ ẹni ọba ti gbọ́ràn yẹn lẹ̀ kò dúró tọ́.
عجبت
Ó ṣe mí lè mà.
لمن له عقل وفهم.
Kéèyàn wá ní làákàyè tó sì lágbọ̀ọ́yé ọ̀rọ̀.
عجبت لمن له عقل وفهم.
Tàrà hadhal jamalu.
ترى هذا الجمال ولا يقوم. ترى هذا الجمال ولا يقوم.
Yóò wá rí wa ẹwà àwọn bàbá yìí. Yóò rí bí wọ́n ṣe jókòó pẹ̀lú láwàní lórí wọn. Nínú oṣù àlùbáríkà tá a wà yìí, yóò wá lóhùn òré yẹn kí ẹ́.
قيامي للعزيز علي فرد.
Ọlọ́run ti dá sánmà tán, ó ti dá sánmà tán.
وما ترك الفرد ما هو المستقيم.
Wọ́n sọ ìyá náà hábìlì kẹwàá.
وما ترك الفرد ما هو المستقيم.
Ọwọ́ àwọ̀ sánmà ńgbà tó dáa tán ó wò lẹ́ẹ̀kejì. Kọ̀ wá tẹ́ lọ́rùn ó ní ọ̀dà tó. Wọ́n sọ ìyá náà hábìlì kẹwàá. Ọwọ́ àfìràwọ̀, òṣùpá, òòrùn ó fi ṣe lọ́ṣọ̀ọ́. Bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe ẹ̀yin bàbá wa tẹ́ jókòó yìí. Bẹ́ẹ̀ ló ṣe wá fún yín nínú Islam.
عجبت لمن له عقل وفهم.
Mo fi ti bàbá wa Sálíù dín àánú Olúwa pọ̀.
ترى هذا الجمال ولا يقوم.
Ẹ dákun nú àpò yín la fẹ́ wọ̀. Ẹ dákun.
ترى هذا الجمال ولا يقوم.
Kódà adíyá kékeré tí mo ní kékejì mi wá bá ń pín bẹ́ẹ̀ wọn káfírí ọ̀nù yín náà ni. Ntọ́lọ̀ ní àwa gbà mí bí náà nìyẹn. Tìyá mi.
قيامي للعزيز علي فرد وما ترك الفرد ما هو المستقيم. وما ترك الفرد ما هو المستقيم.
Mo wá kí gbogbo jàmá mùsùlùmí lọ́kùnrin. Mo kí jàmá mùsùlùmí lóbìnrin. Mo kí yín pẹ̀lú gbólóhùn ọlá àti ọlá. Salamu Allahu alaykum wa rahmatuhu wa barakatuhu.
عليكم السلام ورحمة الله تعالى وبركاته.
Àwọn èèyàn máa wò kí báyà mo gbàgbé bàbá bàbá wa imam. Àmọ́ ọ̀rọ̀ ò tí ì kàn wọ́n. Torí pé àwọn náà wọ́n délé yìí lẹ̀. Ẹ̀yin nu Ọlọ́run nu. Bàbá wa MC ń gbàgbé yín o, Ọlọ́run ò sì ní gbàgbé yín láéláé. Ẹ sábà mi bí mo bá ṣe máa lónìí. Àná Muhammad.
صلى الله عليه وسلم.
Ìjọ tí bàbá pè mí tí wọ́n ní èmi máa wà bí mo yí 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 rí. Torí tọmọdé bá débi ẹ̀rù ẹ̀rù máa bà á ni. Kódà wàláhì ó yẹ kí n wà ní umura báyìí. Àmọ́ ńgbà tí wọ́n mú mi, wọ́n ti tẹ invitation, wọ́n ti sá ah tọ́ umura kan náà lè yẹ Ọlọ́run ọba wa gbà á. Gbà tí wọ́n wàá parí rẹ̀, wọ́n ní nǹkan tí màá sọ̀rọ̀ rí lórí rahmatulahi, àánú Ọlọ́run, àánú Ọlọ́run, rahmatulahi. Tọ́pìkì tó tóbi ni tó sì fẹ́ jù gan. Ẹlòmíì ò tiẹ̀ fẹ́ mọ nǹkan tí ń jà àánú Ọlọ́run. Àná Muhammad sallallahu alayhi
صلى الله عليه وسلم.
Wọ́n fi yé wa ẹgbẹ́ tó bá dòjọ́ àkẹyàmà, Ọlọ́run wà pé ẹrú rẹ̀ kan. Wọ́n ní ya fulan, ìwọ lágbájá ọmọ lágbájá, udkhul al-janna bi a'malik, máa wọlé àlìjánná yìí lọ pẹ̀lú sí ọwọ́ rẹ tó ń ṣe. Eléyìí ni ọ wàá wọ Ọlọ́run pé à èmi ò níṣẹ́ rẹ̀ kankan tí mo ṣe ń lé ayé. Zunubi.
ذنوبي إن فكرت فيها كثيرة ورحمة ربي من ذنوبي أعظم.
Yóò wá dọ́lọ́ náà yóò lé mi ò níṣẹ́ rẹ̀ kankan tí mo ṣe ń lé ayé.
ذنوبي إن فكرت فيها كثيرة ورحمة ربي من ذنوبي أوسع.
Ọlọ́wọ́ wa máa dá lóhùn. Awalasta na'im laylatu kadha wa kadha. Ṣé kìí ṣe wọlé rú wa tó o sùn lóru ọjọ́ báyìí níjọ́ báyìí? Wàtàkọ̀ lábùtà jambi bi jambi. Tó wá bẹ̀rẹ̀ sí lórí bẹ́ẹ̀dì rẹ ẹ̀gbẹ́ kan sẹ́gbẹ́ kan tó rọrùn sùn. Wọ́n fi taqallubika fi hali taqallubika. Nígbà tó wọ́n á ń lọ tó ń bọ̀ wa anta taqulu Allah Allah Allah. Lójú oorun tó rọrùn sùn, unconsciously to you, ìwọ bẹ̀rẹ̀ sí padà sí pé Ọlọ́run o, Ọlọ́run o, Ọlọ́run o.
ذنوبي إن فكرت فيها كثيرة.
Tó máa nígbà lẹ́yìn ìgbà náà ló bá gbé ọ lọ.
ورحمة ربي من ذنوبي أوسع.
Wa rabbuka la ta'uduhu sinna wala nawm.
الله أكبر.
Oorun yìí sì kun Ọlọ́run débi pé ògbé ọ̀tá. Ọlọ́run ọba rẹ̀ sì gbàgbé nǹkan walidhalika òtí ìtàlẹ́jànà.
الله.
Alẹ́ ẹjọ́ tó pé Allah tó sì dénú rẹ̀ nítorí rẹ̀ náà mo fi fẹ́ fún ọ lálìjánnà.
ذنوبي إن فكرت فيها كثيرة.
Mọ́rọ̀ rán paraphrase ti ń jẹ́ ìkẹ́ Ọlọ́run fún wa.
ورحمة ربي من ذنوبي أوسع.
Ànábì tó fi yé wa, onítọ́bàdàn ọjọ́ àlùkìyámà, àwọn ẹrú Ọlọ́run méjì kan tí wọ́n ti wà nínú iná, Ọlọ́run wà ní kí wọ́n mú wọn jáde. Tí wọ́n bá ti wá mú wọn jáde, ṣẹ́kẹ́ṣẹkẹ̀ ó wà lọ́wọ́ wọn, wọ́n ó dè wọ́n lọ́wọ́, wọ́n ó dè wọ́n lọ́rùn. Tí wọ́n bá wá déwájú ànábì sallallahu alayhi wa sallam, ànábì yóò wá máa bi wọ́n léèrè, kayfa wajadtuma, bóòlẹ̀ yìí méjèèjì sí, bóòlẹ̀ ṣe bá iná jahannama tá a fi ń sí.
الله عليه وسلم.
Aa Ọlọ́run, iná jahannama tó fi wá sí i ó le gan. Ìyá abẹ́ lẹ́ta elérò bí wọ́n ṣe ròyìn gbà tá a wà láyé ni kò tiẹ̀ dá fọ́ọ̀mù èèyàn kọ́ máa wọ bẹ̀. Ada máa taqaddamtuma li anfusikum.
الله.
Ntẹ́ yìí méjèèjì ti síwájú fẹ́mi ara yín, òun náà lè bá pàdé wọn. Wa ma rabbuka bisalami lil abid. Èmi Ọlọ́run yìí sì sálábò sísẹ́rú. Ayé mẹ́ padà lọ́dún náà nísinsìnyí. Ìkànnì wọn wà kéré mọ́lẹ̀ níbà ń họ́ lọ. Ìkejì dúró òun ọ̀lọ́. Zunubi.
ذنوبي إن فكرت فيها كثيرة.
Abáni ẹ̀ṣẹ̀ mi.
ذنوبي
Nfàkàrùtù fìyà.
إن فكرت فيها كثيرة.
Tí mo bá ronú ń pa rẹ̀, mo mọ̀ pọ́pọ̀.
ورحمة ربي من ذنوبي أوسع.
Àmọ́ tí wọ́n ń pè ní kí Ọlọ́run, àánú Ọlọ́run.
ورحمة ربي من ذنوبي أوسع.
Ó tóbi ju gbogbo ẹ̀ṣẹ̀ téèyàn ọ̀sẹ̀ lọ láyè. Ọlọ́run wà ní kí wọ́n dá wọn dúró. Èyí tí ń sáré lọ ẹ pè wá. Yóò wá déwájú Ọlọ́run padà, Ọlọ́run wa máa bí léèrè. Ṣebí fúnra rẹ lọ sọ bínú náà jahannama ṣe rí nìsín. A sì dá ọ padà ní kó máa lọ bẹ̀ wá kiri mọ́lẹ̀. Ó ní bẹ́ẹ̀ ni. Ó ní wọ́n Ọlọ́run, ó nígbà tí mo wà láyé, gbogbo àṣẹ rẹ tó pa mí kò sí èyí tí mo mú ṣẹ. Mo wá wò ó pé èyí tó pa ní ìsìn tí mo bá sáré mú ṣẹ, pé yóò tó láàánú mi lójú.
الله.
Ọlọ́run ní kó máa wọnú àlùjánnà lọ.
الله. ذنوبي إن فكرت فيها كثيرة.
Wa rahmatu rabbi.
ورحمة ربي من ذنوبي أوسع.
Ìwọ tí wọ́n dúró ńkọ́, ìwọ tí wọ́n dúró tọ̀ lọ ńkọ́? Ó ní wọ́n Ọlọ́run, mo ti ròyìn bí àánú rẹ̀ ń ṣe rí. Mo sì mọ̀ pé àánú rẹ̀ ó ju gbogbo ìyà tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tó bá fẹ́ ṣe mí láàánú, Ó ṣe mí láàánú, ìwọ náà máa lọ àlùjánnà.
ذنوبي إن فكرت فيها